Ẹ kú dédé ìwòyí. Èyí ni ìròyìn tí a mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Àyàdélérè lóníròyìn. Síwájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́ Tinubu lọ sí ilé ẹjọ́, rọ ilé ẹjọ́ láti wọ́gi lé tíkẹ́ẹ̀tì rẹ̀. Ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn ní Ọ̀tẹ́gbẹ̀yẹ ní ojúlówó olùdíje sí ipò gómìnà lẹ́gbẹ́ ADC ní ìpínlẹ̀ Ògùn. Ààrẹ tẹ́lẹ̀ rí wá síbi ayẹyẹ ọjọ́ ìbí Bàbá Ọ̀ṣìn lẹ́ni ọdún 98. Ìgbìmọ̀ ìpolongo ààrẹ fẹ́gbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) sọ pé àwọn ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ ní ìlànà òfin láti yọ olùdíje sí ipò ààrẹ ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Bọ́lá Ahmed Tinubu láti má ṣe díje du ipò ààrẹ ọdún yìí. Agbẹnusọ fún ìgbìmọ̀ ìpolongo PDP, Kọ́lá, nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ìlú Àbújá sọ pé ẹgbẹ́ PDP gba ilé-ẹjọ́ láti béèrè kí ilé-ẹjọ́ dá Tinubu dúró láti díje nítorí àwọn ẹ̀sùn tí ó ní ṣe pẹ̀lú gbígbé òògùn olóró ní orílẹ̀-èdè Amẹ́ríkà tó wà lọ́rùn rẹ̀. Ẹgbẹ́ òṣèlú PDP béèrè lọ́wọ́ ilé-ẹjọ́ láti pàṣẹ fún àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè yìí INEC láti tètè yọ Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí olùdíje fún ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú APC tàbí èyíkéyìí ẹgbẹ́ òṣèlú. Ẹgbẹ́ náà pè fún ẹ̀tọ́ ìdájọ́ kíákíá lórí àwọn ẹ̀sùn tí wọ́n fi kan Bọ́lá Tinubu, tí wọ́n sì pè fún ìdájọ́ tó péye lórí ìlànà òfin tó dènà àwọn tí wọ́n ti hu irú ìwà ọ̀daràn láti díje du ipò òṣèlú lórílẹ̀-èdè yìí. Ṣáájú àkókò yìí, ẹgbẹ́ òṣèlú PDP ti kùnà ní ilé-ẹjọ́ láti fòfin de Bọ́lá Tinubu, ẹ̀sùn èyí tí ilé-ẹjọ́ dá síta. Ní ọjọ́ 13 oṣù kínní ọdún 2023 ní ilé-ẹjọ́ gíga tí ìjọba àpapọ̀ ní Àbújá wọ́gi lé ẹjọ́ kan tí ẹgbẹ́ òṣèlú PDP pé kí wọ́n yọ Tinubu àti igbákejì rẹ̀ Kashim Shettima kúrò nínú ìdìbò ààrẹ ọdún yìí. Nígbà tó ń gbé ìgbẹ́jọ́ kalẹ̀, onídàájọ́ Inyang Ekwo dá ẹjọ́ náà sílẹ̀ nítorí pé ẹgbẹ́ òṣèlú PDP kò ní ẹ̀rí tó dájú láti gbé ẹjọ́ náà lẹ́sẹ̀. Adájọ́ Ekwo ṣàpèjúwe ẹjọ́ náà gẹ́gẹ́ bí ìlòkulò ìlànà ilé-ẹjọ́. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn kan ní ìlú Ògùn ti ní Bíyì Ọ̀tẹ́gbẹ̀yẹ gangan ni ojúlówó olùdíje sí ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú African Democratic Party (ADC) ní ìpínlẹ̀ Ògùn. Ní ọjọ́ Ajé ọjọ́ 23 oṣù kínní ọdún 2023 ní ilé-ẹjọ́ gbé ìdájọ́ náà kalẹ̀. Yàtọ̀ sí Ọ̀tẹ́gbẹ̀yẹ, ilé-ẹjọ́ tún ní gbogbo àwọn olùdíje 26 tó ń díje sí ipò ilé aṣojú-ṣòfin náà lábẹ́ ẹgbẹ́ ADC ni wọ́n ní ẹ̀tọ́ láti díje du ipò. Ìdájọ́ yìí ló wáyé lẹ́yìn tí Ọ̀tẹ́gbẹ̀yẹ àti àwọn mìíràn pe ẹjọ́ kòtẹ́milọ́rùn lẹ́yìn tí ilé-ẹjọ́ gíga kan tó wà ní Abẹ́òkúta pàṣẹ pé kí àjọ tó ń rí sí ètò ìdìbò INEC láti yọ Ọ̀tẹ́gbẹ̀yẹ àti àwọn 23 mìíràn kúrò lórí ìwé ìdìbò. Ẹgbẹ́ òṣèlú Labour Party àti All Progressives Congress (APC) ló wọ́ Ọ̀tẹ́gbẹ̀yẹ àti àwọn èèyàn mìíràn lọ sí ilé-ẹjọ́ wípé wọ́n tẹ ẹ̀tọ́ òfin ètò ìdìbò lójú mọ́lẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdájọ́ náà, Ọ̀tẹ́gbẹ̀yẹ nínú àtẹ̀jáde kan ní ìlú Abẹ́òkúta júwe ìdájọ́ náà bí ìjáwé olúborí fún gbogbo ènìyàn ìpínlẹ̀ Ògùn. Ààrẹ orílẹ̀-èdè tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ bá wọn péjú síbi ayẹyẹ ọdún 98 ọjọ́ ìbí Most Superior Evangelist Taiwo Ọládipúpọ̀ Ọ̀ṣìn ní ilé wọn tó wà ní ìlú Ìkòròdú. Nígbà tí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ń sọ̀rọ̀ níbi ayẹyẹ náà, ó gbàdúrà pé kí bàbá ṣe 99 pẹ̀lú 100 ọdún láyé nínú àlàáfíà. Ó ní kí Ọlọ́run fún àwọn ènìyàn ní ẹ̀mí gígùn nípa fífi bàbá Ọ̀ṣìn ṣe àpẹẹrẹ rere. Ọbásanjọ́ náà tọrọ fún ẹ̀mí gígùn bíi ti bàbá Ọ̀ṣìn pé orílẹ̀-èdè Nàìjíríà yóò dára ju bó ṣe wà yìí lọ. Lẹ́yìn rẹ̀ ni bàbá pẹ̀lú ọlọ́jọ́ ìbí gé àkàrà òyìnbó. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ẹgbẹ́ òṣèlú PDP wọ́ Tinubu lọ sí ilé-ẹjọ́, rọ ilé-ẹjọ́ láti wọ́gi lé tíkẹ́ẹ̀tì rẹ̀. Ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ní Ọ̀tẹ́gbẹ̀yẹ ní ojúlówó olùdíje sí ipò gómìnà lẹ́gbẹ́ ADC ní ìpínlẹ̀ Ògùn. Ààrẹ tẹ́lẹ̀ rí wà níbi ayẹyẹ ọjọ́ ìbí bàbá Ọ̀ṣìn lẹ́ni ọdún 98. A ò rí jù báyìí lọ lórí ìròyìn wa ti òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ni Ọdúnayọ̀ Adélèrè.